Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ wá wo àwọn ọmọ Yorùbá mẹ́ta tí wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn tó jí àwọn èèyàn wa kó lóríire. Kí lorúkọ wọn? Ọmọ bo ni wọ́n? Bó o lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́, báwo ni wọ́n ṣe rí wọn mú? Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń jáde, oríṣiríṣi rumour ló ti kún ta. Àwọn kan ní ransom ni wọ́n san, péjọba ń tàn wá ni. Ṣé ìjọba san ransom àbí wọn ò san ransom? Ẹ wá gbóòótọ́ ọ̀rọ̀ ń bì. Ẹ kúkú mọ̀ pé láti day one ìṣẹ̀lẹ̀ yìí làwa ti ń fún yín ní update lórí ọ̀rọ̀ yìí. Bó o lọ́wọ́ ṣe tẹ àwọn ọmọ Yorùbá yẹn, kì í ṣàwọn nìkan o, àtàwọn Haúsá mẹ́ta, bí Fúlàní sì ni wọ́n, mi ò mọ̀, ṣùgbọ́n àwọn ará òkè ọya mẹ́ta tọwọ́ tẹ̀, báwo lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Now, báwo ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wa ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ṣe rí gbogbo àwọn ẹbí, ìyàwó, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò, ìyá, bàbá àwọn tó ṣiṣẹ́ yìí mú? Ẹ gbọ́ wìnrìnwìnrìn, mo fẹ́ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn ọmọ ológun bí wọ́n ṣe ṣàṣeyọrí. Ṣe rí, ẹ̀yin èèyàn, tí n bá ní parọ́ fún yín, mo tún respect àwọn ẹlẹ́ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ah, mo tún wá respect wọn 1,000 times ju tẹ́lẹ̀ lọ. Èmi ni army ní o, èmi làwọn ọlọ́pàá ní o, èmi làwọn DSS ní o, èmi làwọn navy ní o, èmi làwọn air force ní o, èmi làwọn National Intelligence whatever, NIA. Mo tún respect wọn much better lónìí. Àwọn security, special security tó ń ṣiṣẹ́ pẹ̀lú NSA, National Security Adviser. Ẹ̀yin èèyàn, ẹ má ti yẹn rojọ́ pọ̀. Mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa láti bẹ̀rẹ̀, láti ìgbà tá a ti mú ètò ọ̀rọ̀ àwọn ọmọ ìwà yìí ṣe pé a ní dákẹ́ lórí àfi tá a bá tó rí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí àṣeyọrí yìí kó ṣeé ṣe. Mi nígbà yín lákòókò rárá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ lè gbàgbọ́ wípé àwọn ọmọ Yorùbá mẹ́ta ni wọ́n wà nínú àwọn táwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n arrest? Bẹ́ẹ̀ náà làwọn ará òkè ọya mẹ́ta ni wọ́n mú. Ibo ni wọ́n ti mú wọn? Bó ni wọ́n ṣe mú wọn? Ẹ̀yin èèyàn, mo fẹ́ gbé yín débẹ̀, mi ì fẹ́ fi yín sí suspense lórí eléyìí, kí n gbé yín débẹ̀ straight lọ́wọ́ kan ni. Now, ẹ wá wo eléyìí o, ẹ wá wo eléyìí o. Ẹni àkọ́kọ́ nínú àwọn ọmọ Yorùbá tọ́wọ́ tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe jí àwọn èèyàn yìí gbé, ibẹ̀ láti rí arákùnrin kan tí wọ́n pè ní Adéwuyì Sunday. Ṣé ẹ rí porúkọ yẹn kò nídìí ẹsẹ̀sẹ̀ náà, ọmọ Yorùbá ni, Adéwuyì Sunday lórúkọ ẹ̀. Nígbà tí ọwọ́ tẹ Babangida Buhari Awalu tó jẹ́ ọlọ́kadà, Ọjọ́ nílùú Ìbàdàn ni wọ́n ti mú. Bákan náà lọ́wọ́ tó tẹ Kabiru Aliyu. Kabiru Aliyu yìí náà, Ọ̀yọ́ nílùú Ìbàdàn ni wọ́n ti mú. Ìkan náà tún bẹ, Àyànwọlé Gbẹ̀ngà, ọmọ Yorùbá nìyẹn náà, wọ́n mú òun náà. Ìgbà tí wọ́n ń ṣe follow up investigation lọ́wọ́ tẹ Àyànwọlá Gbẹ̀ngà. Bákan náà la tún rí Rafiu Abdulmajid, ìyẹn náà ń tiẹ̀, wọ́n ló ní nǹkan ṣe pẹ̀lú àwọn tí ń kó nǹkan lọ fáwọn ẹranko yìí tí ń bẹ nínú igbó. Bákan náà ni graduate student, a graduate, ẹni tó jẹ́ tó gboyè jáde nínú ìwé yunifásitì, ọmọ Yorùbá ni o, ẹ wo orúkọ ẹ o, Adélẹ́yẹ Ayọ̀mídé, a graduate, wọ́n mú òun náà. Ṣùgbọ́n bó ni wọ́n ṣe mú gbogbo àwọn èèyàn wọ̀nyí? Ṣe é rí, èmi ni Babangida Aliyu Awalu, ọ̀kadà ní í ṣe. Ẹ rí i pé àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọlọ́pàá kọ́kọ́ announce wípé ọwọ́ àwọn ti tẹ àwọn èèyàn mẹ́fà kan. Bóde lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, wọ́n láwọn ní informant. Àwọn èèyàn wọ̀nyí, nínú wọn láti rí àwọn tó ń gbé oúnjẹ lọ fún wọn nínú igbó, inú wọn láti rí àwọn tó ń fún wọn ní information pé ibi ni ẹ gbà o, ọ̀nà báyìí ni ẹ gbà o, báyìí ni kẹ́ ẹ ṣe rìn o. Àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́ tẹ̀. Bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, ṣe wá rí èyí tó jẹ́ university graduate láàrin wọn, ìyẹn Adélẹ́yẹ Ayọ̀mídé, wọ́n ní òun, fóònù ìkan nínú àwọn èèyàn tí wọ́n kó wọgbó yìí, ọwọ́ rẹ̀ ló wà. Fóònù yẹn ni wọ́n track tí wọ́n fi ró mú. Iṣẹ́ wo ló ń ṣe ń tiwọn? Òun náà bí àwọn carrier, àwọn logistic supplier ló náà, àtàwọn tí wọ́n bá wọn mọ̀ gba ransom.
Now, ṣùgbọ́n àwọn ọmọ ológun, iléeṣẹ́ ológun Nàìjíríà, wọ́n ti wá ṣe àlàyé kan tó kún lẹ́kùnrẹ́rẹ́. Now, kí ni àlàyé tí iléeṣẹ́ ológun ṣe? Now, báwo wá ni wọ́n ṣe ṣiṣẹ́? Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, ìròyìn kan jáde tí mo fi tó ẹ̀yìn èèyàn wa létí wípé àwọn àjọ DSS, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní arrest àwọn associate. Àwọn associate, àwọn ẹbí, àwọn ará, àwọn wo ló fún wọn lọ́wọ́? Gbogbo àwọn tí wọ́n kọ́kọ́ mú yìí, àwọn ni wọ́n ń fàwọ̀ ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́. Now, wọ́n kọ́kọ́ wá lọ arrest ọmọ wọn, ìyàwó, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò. Àwọn àjọ DSS, wọ́n lọ kó gbogbo wọn. Ẹ má gbàgbé wípé ìjọba ti ní line tí wọ́n fi ń bá wọn ẹranko yìí sọ̀rọ̀. Wọ́n ti create kí ni wọ́n ń pè, communication channel tí wọ́n fi ń bá wọn sọ̀rọ̀. Bí àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS, bí wọ́n ṣe lọ arrest gbogbo ẹbí wọn tán, làwọn náà bá ṣe fídíò pé ó yẹ wá, ṣe é ti rí wọn ṣe.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ti rí àwọn èèyàn yín àti kó wọn o. Nǹkan kan ò gbọ́dọ̀ sọ àwọn èèyàn wọ̀nyí o. Tí nǹkan kan bá ti ṣe wọ́n, gbogbo àwọn èèyàn yín náà ti ṣe kí ni, wọ́n ti lọ. Now, ibẹ̀ ni pressure. Ẹ máa rí i pé lọ́sẹ̀ tó kọjá, bóyá ọ̀sẹ̀ yìí náà dẹ̀ ni mò ń ṣàlàyé fún yín pé pressure ti wà lórí àwọn ẹranko yìí. Kí dẹ̀ ló fa pressure? Wọ́n ti arrest gbogbo àwọn ẹbí wọn. Àwọn ẹranko yìí ò sì fẹ́ kí wọ́n pa àwọn ẹbí àwọn. Kódà wọ́n gbé fóònù fáwọn ìyá àwọn ìyàwó wọn tí wọ́n ń bá wọn sọ̀rọ̀, táwọn yẹn náà ń bẹ̀ wọ́n wípé ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda àwọn èèyàn wọ̀nyí kán má bàa pa wọn náà. Ẹ wo ọgbọ́n. Now, gbogbo ẹ̀yin tẹ̀ ń argue wípé owó ni wọ́n san, ransom ni wọ́n san, báwo ni wọ́n ṣe ṣe kinní kan, àwọn ọlọ́pàá yẹn, nǹkan kan ò kú nínú wọn, nǹkan kan ò fara. Ah, ẹ ti gbàgbé wípé nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe operation yẹn, àwọn kan rọ́ lu IED láàrin wọn, nǹkan adúgbàmù nínú igbó tí àwọn ẹranko ti rì káàkiri, táwọn ọmọ ológun àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n mọ̀ ní àyẹn láti lè dóòlà àwọn ẹ̀mí àwọn èèyàn wọ̀nyí. Ṣé mọ̀ pé àwọn kan pàdánù ẹ̀mí wọn? Ibi tí ọwọ́ wọn ti wá jábọ́ nìyẹn. Ìgbà tán ti rí pé gbogbo àwọn ẹbí àwọn, wọ́n ti arrest wọn, wọn l'option mọ́. Bó ṣe di pé ọwọ́ wọn ṣe kíni, ọwọ́ wọn jábọ́ pátápátá nìyẹn. Bọ́ wọn ṣe jábọ́ ló fi wá di wípé ẹ máa rí iléeṣẹ́ ológun, tẹ́ ẹ bá lọ wo press statement táwọn fi síta, wọ́n kàn ṣàlàyé bí operation yẹn bó ṣe lọ ni. Operation tí wọ́n dẹ̀ ṣàlàyé bó ṣe lọ, wọ́n sọ wípé àwọn jọ fìbọn fèsì ara wọn. Now, ẹ jẹ́ ń ka ibì kan fẹ́yìn èèyàn nínú press release tí iléeṣẹ́ ológun yẹn, defence headquarters, tí wọ́n fi síta. Ẹ máa gbọ́ o. As part of the operation, multiple arrests were made within Oyo State and in other locations across some states in the country. This arrest completely disorganized the group, exerted overwhelming pressure on them, and ultimately led to the àwọn ẹranko yìí group to unconditionally released. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? The people and teachers. Further operation and are to be conducted. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ẹ rí pé iléeṣẹ́ ológun sọ wípé àwọn dojú ìbọn kọ wọ́n làwọn fi gba àwọn ọmọ. Now, ìròyìn kan, àwọn ìròyìn kan ti ń jáde tẹ́lẹ̀ tí wọ́n sọ pé wọ́n arrest àwọn èèyàn mẹ́fà, wọ́n ti pa lára àwọn tó kù. Tẹ́ ẹ bá lọ wo press statement àwọn ọmọ ológun tí wọ́n fi síta, wọ́n ṣàlàyé pé àwọn dojú ìbọn kọ àwọn èèyàn kankan, ṣùgbọ́n lórí pé Pressure àwọn èèyàn wọn, àwọn ẹbí wọn. Ẹ wọlé ayé o, àwọn lè má àwọn èèyàn, àwọn eléèyàn kí wọ́n máa fẹ̀mí wọn ṣòfò, ṣùgbọ́n wọn ò fẹ́ kí wọ́n fẹ̀mí àwọn èèyàn tàwọn ṣòfò. Ọmọ ìyá àyàwó tiwọn àtàwọn èèyàn wọn, wọn ò fẹ́ kí nǹkan kan ṣe wọ́n. Ibi tápá wọn ti jábọ́ nìyẹn. Bọ̀ pẹ̀lú àwọn ìròyìn kan tó tún tẹ̀ wá lọ́wọ́, wọ́n jẹ́ kó yà wípé lánàá yẹn wọ́n make àwọn arrest. Kódà ń tà ń gbọ́ ni wípé ẹni tó jẹ́ leader fún àwọn ikọ̀ burúkú tí wọ́n lọ ṣiṣẹ́ burúkú yìí, wọ́n ní wọ́n ti arrest wọn, wọ́n ní wọ́n arrest yẹ pẹ̀lú àwọn èèyàn kan. Ìròyìn kan dẹ̀ jáde pé àwọn kan náà wọ́n dèrò ọ̀run láàrin wọn. Now, eléyìí wá túmọ̀ sí wípé kó tó di wípé àwọn people rádaràda yìí wọ́n rí operation ṣe rí pé tí kú ilé ò bá pani, tòde ò lè pani. Ẹ jẹ́ ń gbé yín padà sáwọn ọ̀rọ̀ kan tí mo ti sọ. Security expert kan nínú àwọn ìròyìn tí mo ti ṣe, ó sọ̀rọ̀ kan gbà kan, ó ní tẹ́ ẹ bá rí ibi tí àwọn ẹranko yìí tí wọ́n bá wá, tí wọ́n ti operate, tí wọ́n dẹ̀ ṣàṣeyọrí ńbẹ̀, ó ní kì í ṣe moment tí wọ́n sáré wá operate yẹn náà ti bẹ̀rẹ̀ operation wọn o. Ó ní ṣe rí gbogbo àwọn ọlọ́kadà, gbogbo àwọn sobàtà tẹ́yìn ń fojú wò ládùúgbò yín, gbogbo àwọn tẹ́ ẹ ní wípé wọ́n kàn ń sake káàkiri àdúgbò, tẹ́yìn ni wọ́n kàn ń ṣiṣẹ́ wọn ni kò sí nǹkan kan, ó ní majority wọn informant ni wọ́n jẹ́. Now, ẹ̀yin ẹ̀wà àwọn ọlọ́kadà, àwọn tí wọ́n arrest nílùú Ìbàdàn lọ́jọ́ yìí, ọlọ́kadà ni wọ́n o. They will be pretending wípé wọ́n ń sọ̀kadà, but gbogbo information tí wọ́n nílò, they are getting it fáwọn ẹranko tó rán wọn ṣẹ́. Eléyìí ló túmọ̀ sí wípé ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á sọjí. Kódà tó bá ṣeé ṣe fún èmi ní gbogbo gómìnà nílẹ̀ Yorùbá, mo fẹ́ lè sọ pé ibi tá a bá dé yìí, kí wọ́n gbé òtélé ọ̀kadà káwọn ará bíi kí wọ́n lè padà sílùú wọn. Ṣé rí ìjàmbá ewu tí wọ́n ń ṣe fún wa nílùú wa yìí, no be small. Àwa dẹ̀rẹ́ àti tutù jù, àti gentle jù, àti lójú àánú jù. Gbogbo ojú àánú yìí ló kó bá wa débi tá a wà yìí. Àwọn tẹ́yìn ń wò lọ́lọ́kadà, àwọn ló ń ṣiṣẹ́ fún wọn, ló lọ ń gbóúnjẹ fún wọn nínú igbó. Ẹ wọ́n ṣe ẹ wá wá àwọn ọmọ Yorùbá náà tó wà láàrin wọn. Torí ẹ̀ ló fi jẹ́ pé tẹ́ bá ráwọn people tí wọ́n bá lọ sádùúgbò kan tí wọ́n lọ operate ńbẹ̀, no, ó láwọn èèyàn wa kan tó yẹ pé one way or the other they are working together. Ṣùgbọ́n ọpẹ́ ni fọ́lọ́run lónìí, lélẹ̀ tó túmọ̀ sí pé ìjọba ò sanwó kankan o. Lélẹ̀ tó túmọ̀ sí ìjọba ò sanwó kankan o. Now, ẹ wá wo ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ lánàá ní Bauchi, nígbà tí wọ́n lọ bá gómìnà Bauchi. Gómìnà Ṣèyí Mákindé pèdè kan bẹ̀yẹn lánàá, kódà gbogbo ìwé ìròyìn ló ti gbé wípé kò tí ì ju bí wákàtí bíi mélòó kan táwọn declare ara wọn páwọn fẹ́ jáde láti ṣe ààrẹ lórílẹ̀‐èdè yìí, pé kò pẹ́ ni wọ́n lọ jí àwọn ọmọ gbé. Ẹ má gbàgbé, ìròyìn yẹn ò tí ì jáde lásìkò táwọn sọ̀rọ̀ yẹn wípé wọ́n ti rescue àwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ yẹn ti jáde káwọn tó sọ̀rọ̀ yẹn, àbí kí wọ́n tó rescue àwọn ọmọ. Àwọn ti sọ̀rọ̀ yẹn jáde kí wọ́n tó rescue àwọn ọmọ. Now, ẹ rí i pé láti ìbẹ̀rẹ̀ tèmi ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo ní ẹ má jẹ́ àfọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ òṣèlú o, ẹ má jẹ́ à politicize ọ̀rọ̀ yìí o. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí gómìnà sọ yẹn? Gómìnà ní kò jí baálé some hours táwọn declare wípé àwọn fẹ́ di president ni wọ́n wá já àwọn ọmọ kó pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dẹ̀ wo èdè tèmi pa fún yín síwájú. Àwọn olórí wọn, ẹranko wọn táwọn àtòrí ẹ̀ wá kó àwọn ọmọ ọlọ́mọ, fìyà jà àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa babó ń baba lé lórí. Àwọn lẹ̀ ń wò yìí, ojú wọn lẹ̀ ń wò yìí. Àwọn olórí wọn méjèèjì lẹ̀ ń wò ni mò ń fi àwòrán wọn hàn yín. Ṣùgbọ́n ṣẹ́rí, tá a bá ní tanra wa, tá a bá ní parọ́, mo gbé òṣùbà káre fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn ọlọ́pàá, ọ̀gá wọn pátápátá, alàgbà Dísù, mo gbóṣùbà káre fún yín. Àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà, ẹni tí ò bá gbóṣùbà káre fáwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà, bí ìgbà téèyàn ò bá mọ oore ni o. Ẹ wo ìgbà tí wọ́n ti wà nínú igbó, inú igbó ni wọ́n wà, inú igbó ni wọ́n permanent sí, wọ́n san ransom, àwọn kan pàdánù ẹ̀mí wọn. Àwọn DSS ńkọ́? Ẹ̀yin ẹ wo àwọn NIA, Intelligence Agency, ẹ wò wọ́n, ẹ wo tú tí wọ́n pa. Àwọn Air Force Special Squad àárín wọn, àwọn Navy ńkọ́? Èmi làwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ńkọ́? Ṣe rí, ẹ rí i pé mo ti sọ síwájú tẹ́lẹ̀, mo tún wá respect àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa. Ẹ wá wo ọgbọ́n tí wọ́n lò tí wọ́n fi kó àwọn ọmọ wa jáde, tí wọ́n fi kó àwọn olùkọ́ wa jáde.
Wọ́n ní gbàrà tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ làwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lágbára pé, ah, bó o làwọn ó ṣe ríṣẹ́ yìí ṣe. Now, gbàrà tíṣẹ̀ ìṣẹ̀lẹ̀, àwọn ọmọ ológun ọgbẹ́ wọn, ẹ̀ṣọ́ aláàbò, wọn ò fiṣẹ́ yìí falẹ̀ rárá. Kíákíá ni wọ́n ti wọgbó, wọ́n ti map agbègbè ibi tí wọ́n wà. Bí wọ́n ti get ibi tí wọ́n wà ni wọ́n sáré surround. Ẹ rí i pé mò ń sọ fún yín pé àwọn ọmọ ológun làwọn ti get ibi tí wọ́n wà, wọ́n ti surround ibẹ̀ pé wọ́n lè kú òun ibi tí wọ́n wà. Now, lẹ́yìn ìgbà yẹn tí wọ́n ti wá wá gbogbo ọ̀nà pé bó o la ṣe fẹ́ ríṣẹ́ yìí ṣe, bó o la ṣe ráwọn èèyàn yìí gbà, àwọn people yìí ń ṣagídí. Ẹ máa rí i pé wọ́n yára pa bàbá alàgbà tó wà láàrin wọn yẹn, bàbá yẹn, kọ́lọ́n kó tu àwọn ẹbí wọn nínú. Kí ni reason tí wọ́n fi yára pa bàbá yẹn? Ẹ rí i pé mo sọ ń gbà kan wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé bàbá yìí rí ẹni tó mọ̀ láàrin wọn. Ẹ má dẹ̀ gbàgbé wípé wọ́n lẹ́ni tó jẹ́ olórí ikọ̀ yìí, agbègbè Oríire local government yẹn náà ti bí, ibẹ̀ ló ti dàgbà. Ṣé wá rí àwọn ẹgbẹ́ burúkú tí wọ́n wá ṣiṣẹ́ yìí, àwọn ẹgbẹ́ àsárù? Ẹ má gbàgbé pé main reason tí wọ́n fi wá ṣiṣẹ́ yẹn ni pé àwọn olórí wọn méjèèjì, Mukhtar àti Nàìjíríà, àbí kí nìyẹn pera ẹ̀ ń tiẹ̀, àwọn méjèèjì, torí wọn ni wọ́n ṣe wá ṣe àkọlù yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n wò wípé táwọn bá lọ ṣe àkọlù lókè ọya, pẹ̀rù ìṣẹ̀lẹ̀ yẹn ò jọjúmọ́ lókè ọya, irú ìṣẹ̀lẹ̀ yóò tí ì ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá ń bì. Wọ́n dẹ̀ mọ̀ wípé ààrẹ Tinubu, I'm talking to you pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, àròsọ kọ́ mò ń sọ o, bí wọ́n ṣe plan operation wọn nìyẹn ni wọ́n wá wò pé òkè, táwọn bá wá sí South ń bì, táwọn bá wá ṣe irú iṣẹ́ yẹn, kò tí ì ṣẹlẹ̀ rí ń bì, àwọn ará South ń farabalẹ̀, gbogbo àgbáyé ló máa gbọ́. Wọ́n wá wò pé òkè, ibo làwọn lè lọ, ibo ló súnmọ́nú gbó táwọn ti lè ráàyè ṣiṣẹ́ yẹn, táwọn ó sì ráàyè escape? Oríire ni wọ́n wá locate pé ibẹ̀ yẹn dáa. Ẹ má gbàgbé pé àwọn ọmọ ẹgbẹ́ wọn kan náà ń bẹ lágbègbè ibẹ̀ yẹn, wọ́n wá lérí abẹ yẹn tí wọ́n mọ gbogbo location everywhere ní gbogbo agbègbè yẹn bó ṣe rí. Àwọn ló fún wọn lọ pé ẹ máa bọ̀ wá lóríire. Wọ́n ò rí bẹ́ẹ̀ yẹn ṣe, wọ́n ò rí iṣẹ́ yẹn ṣe láṣeyọrí níbẹ̀ ní tí wọ́n fi lọ sórí ire nìyẹn. Ẹ máa rí pé gbàrà tí wọ́n jí àwọn èèyàn yẹn gbé tán, kò tí ì pé jọ́ 2 àbí jọ́ 3 ẹ̀ ni wọ́n pa bàbá yẹn, láti lè mount pressure léjọba lórí wípé a ṣeré o, ẹ tètè lọ tú àwọn ọ̀gá wa yìí lẹ̀ o. Tẹ́ ẹ̀ bá tú wọn lẹ̀, àwọn èèyàn yín ò ṣe kí ni wọ́n safe. Ẹ rí wípé gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ náà lórí social media, tọrọ yìí ń ká lára, à ń pariwo, gbogbo ọ̀rọ̀ ti di gbogbo ọ̀tá àgbáyé, everybody ti gbọ́. Now, àwọn ọmọ ológun náà dẹ̀ ń ṣiṣẹ́ tiwọn, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò. Now, ìkódà iléeṣẹ́ ológun ṣàlàyé kan tó kún lẹ́kùnrẹ́rẹ́ wípé gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, kì í sọmọ ológun nìkan, kì í sọ ọlọ́pàá nìkan, kì í ṣe DSS nìkan, gbogbo àwọn best brain tí Nàìjíríà ti run wọlé lórí lẹ́ka ètò ààbò, àwọn ni wọ́n wá ṣiṣẹ́ yìí. Ẹ wá mọ̀ wò wọ́n, màá kà wọ́n fún yín, torí ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọmọ ogun ó ti ṣàlàyé irú àwọn ẹ̀ka lóríṣiríṣi tí wọ́n jọ ṣe iṣẹ́ yìí. Ẹni tó kó gbogbo kọ àwọn ọmọ ológun sọ̀dí òun ní General Officer Commanding Two Division, Nigeria Army, Ìbàdàn, Major General CR Inebeife, òun ni olórí wọn. Now, àwọn ìwà ló tún wá pẹ̀lú wọn tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀? A rí special unit from the Office of National Security Adviser, ONSA, àwọn darapọ̀ mọ́ wọn. Bákan náà la rí àwọn ẹ̀ka kan tí wọ́n pè ní National Counter Terrorism, okay, National Counter-Terrorism Center, NCTC. Bákan náà, Defence Headquarter with Special Forces element from the Nigeria Army, wọ́n darapọ̀ mọ́ wọn. Navy, the Air Force and the Nigeria Police, àwọn best brain níbẹ̀ tí wọ́n mọ̀ ń pa bí wọ́n ṣe lè ṣiṣẹ́ operation yìí, wọ́n darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ kan náà la tún rí àwọn àjọ DSS, wọ́n jọ ṣiṣẹ́ ní. National Intelligence Agency, NIA, wọ́n jọ ṣiṣẹ́ ní. Bákan náà la tún rí Nigeria Security and Civil Defence Corps, àwọn náà wọ́n darapọ̀ mọ́ operation yìí. Bákan náà la tún rí àwọn local security whatever, bí Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́dẹ ìbílẹ̀. Kẹ́ lè mọ̀ wípé tẹ́ ẹ bá rí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣiṣẹ́ yìí, ẹ rí i pé kì í ṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò tẹ́ máa ń rí always. Ẹ rí i pé gbàrà tí ìyá yẹn jáde lánàá, èdè tó jáde lẹ́nu ìyá yẹn ni pé òun dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu pé bàbá ni bàbá yẹn, àwọn rí gbogbo effort wọn. Now, ẹ wá wò ó, ṣẹ́rí páyọ̀ ló já sí báyìí.
Ṣe rí gbogbo wọn tá a bá ti ṣẹ̀ dọ́rin ìgbà tí à ń pè fún kíjọba ó gba àwọn èèyàn wọ̀nyí kalẹ̀, abiyamọ ni wá. Kò sẹ́ni tí wọ́n máa kó ọmọ ẹ̀ sínú gbófóṣù 2 tara ò ní ta ara ta wá. Kódà nínú àwọn ọ̀rọ̀ tá a sọ àti lè ṣe àwọn èèyàn kan, ẹ má bínú, ṣùgbọ́n ògo ni fọ́lọ́run lónìí. A dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu náà, wọ́n gbìyànjú, wọ́n ṣe dáadáa. Ṣùgbọ́n èyí tí ó wàá jẹ́ bí àlàyé tàbí tí ó fẹ́ jẹ́ bí ìkìlọ̀ fún gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ni wípé gómìnà Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́. Irú eléyìí ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ o, torí gbogbo excuse tẹ́ ń give wípé ẹ̀yin kọ́ lẹ̀ ń pàṣẹ, ẹ̀yin kọ́ lẹ̀ ń darí àwọn ẹ̀ṣọ́ aláàbò, gbogbo yẹn ò ń ṣe excuse. Gbogbo àwọn plane tán lẹ́ẹ̀ra náà pẹ́ fẹ́ máa fi survey nípínlẹ̀ Ọ̀yọ́, mi ìṣú ọ̀pọ̀n tí kò dé náà báyìí látijọ́ yìí. Ẹ wá wò, gómìnà wa lọ bá ọ̀ṣì àwọn afẹ́ mọ́. Tẹ́ bá wò láti bẹ̀rẹ̀, ẹ rí i pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ìdọ̀rọ̀ òṣèlú, wọ́n fẹ́ fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fẹ́ fi ṣòṣèlú. Bọ́ pẹ́ ní fọlọ́run àtijọba àti gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò. A dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Màmá principal, mo bá yín yọ̀. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké, mo bá yín yọ̀. Àwọn kẹ́kẹ́ tí ń sọ pé obìnrin tó pọ́nmọ́ yẹn wípé ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ó dàbí pé kò sí lẹ́yìn ẹ̀, àwa ò mọ̀ yẹn. Ṣùgbọ́n tá a gbọ́ ni wípé àwọn tí wọ́n kó dé lánàá, tí wọ́n rescue lánàá, 44 ní gbogbo wọn. Torí ẹ̀ bí operation yẹn bó ṣe wáyé rèé o, tán fi ṣàṣeyọrí o. Torí ẹ̀ tẹ́ bá ń gbọ́ nǹkan mi tẹ́lómi bá ń fún wa léèrè, ṣùgbọ́n èmi sì tún mọ̀ wípé a tún padà gbọ́ àwọn details mi sí lórí operation yìí. Àwọn èèyàn kan wà tí wọ́n ti dárúkọ wọn, ṣùgbọ́n àwọn tí wọ́n ti dárúkọ wọn òun ni mo kà fún yín yìí. Ẹ já ọ̀rá fi mọ́ báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ já fi mọ́ báyìí. Tí mo bá tún ní àwọn additional information míì táwọn òtítọ́ mi bá tún ti jáde, kúkú mọ́ wa lórí ìkànnì Àràbà, àwọn ò gbé yín débẹ̀, a tún gbìyànjú láti mú wá fún yín. Mo dúpẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń support wa lórí ìkànnì Àràbà, ẹ ṣé. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹ̀yin náà. Àwọn èèyàn, alẹ́ àná ni mo ń pa, àwọn èèyàn fẹ́ràn mi gan o. Àdúrà táwọn èèyàn ń ṣe fún mi, àwọn èèyàn sáà, people were saying, "Ah, Àràbà, ó try, ó try, ó dẹ̀yìn àfìgbà tá a tó ìgbà tó tó di pọ́rọ̀ yìí dá ìdá gan, ìwọ ò dákẹ́, ó sà ń pariwo." Ah, gbogbo yín náà àjọ ṣe ni, kò ń ṣàkóso ní táràbà ṣe, kò sọ̀rọ̀ tí mo mọ̀ sọ tẹ́ ẹ̀ sọ ẹ get. Gbogbo alájọ ṣe, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká padà rẹ́rìn ayọ̀. Ẹ rí i pé máa ń sọ bí eré bí àwàdà pé ẹ̀yin òbí ẹ̀ padà ráwọn ọmọ yín, ẹ̀yin ọkọ ẹ̀ ráya yín. Mo sì sọ nú ọ̀sẹ̀ yìí, ẹ̀yin aya ẹ̀ ráwọn ọkọ yín. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ sọ pé kó ṣe kí ni, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo ọpẹ́, gbogbo ògo, gbogbo ìyìn f'Olódùmarè. Á tún pàdé láìpẹ́ láì jìnnà. Ẹ ṣeun o.